Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ tí ń wò wá. Ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV, níbi tá a ti máa mú gbogbo bó ṣe ń lọ wá fún wa lórí Òjíṣẹ́ TV. Ṣé ẹ rí, nígbà tá a bá ń sọ wípé ẹ jẹ́ ká dira, tá a bá sọ wípé ẹ jẹ́ ká dira, àwọn ọmọ máa sọ pé kí ló ń sọ, kí ló ń sọ lẹ́nu, ẹ lọ jókòó jàre, Christian ni mí, Muslim ni mí. À ní ká dira, ká dira, àní ẹ dira. Àwọn oògùn táwọn bàbá wa ń lò láyé ọjọ́ yẹn, bó lẹ kó sí? Ẹ lọ gbé jáde. Tó bá jẹ́ wípé wọ́n rí àwọn oògùn tí àwọn bàbá wa ń lò láyé ọjọ́ sí yẹn, tó bá jẹ́ pé wọ́n ṣe ń lò ó ni, ẹni tí wọ́n pa láìpẹ́ yìí, Olúwo àbí kí ló ń pè é, tán pa láìpẹ́, báwo ni wọ́n ṣe máa pa odidi olúwo àgbáyé? Imagine. Ẹ àdàlà ní àdàlà jẹ́ Yorùbá. Odidi olúwo àgbáyé, wọ́n dẹ̀ pa àwọn ìyàwó gan, kò sí tó ní kankan lára nu wọn. Kọ́wọn Fúlàní dẹ̀ wọlé lọ ká wọn mọ́lé, kọ́kọ́ dọ̀dọ̀ wọn gan lásán gan báyìí, kọ́kọ́ gbiná ná, àbí kọ́kọ́ shock ná, àbí kọ́kọ́ yẹ odi kan yarọ. Ẹ́ àjẹpẹ́rẹ́ wa ní Yorùbá máa polúwo àgbáyé. Imagine, odidi olúwo kan dẹ̀ pa just like that, just like that. Ṣé o máa lólúwo lájẹsára dàbí a máa ní kò sí ògùn nílẹ̀ Yorùbá mọ́ ni? Ògùn wà nílẹ̀ Yorùbá náà. Ẹ má jẹ́ kankan máa fi orúkọ ṣe camouflage káàkiri. Ìgbà tí mò ń sọ ńgbà yẹn, mo ní ẹ jẹ́ ká lọ dira, mo ní ẹ jẹ́ ká dira, wọn ò dáhùn. Ẹ jẹ́ ká dira, wọn ò dáhùn. Kálukú ṣáà máa ṣe tó wù náà. Wọ́n kọ́ olúwo, wọ́n kọ́ olúwo àgbáyé, wọ́n pàdánù. Ká tó sọ pé inú accident ló ti kú, fine, but tí yóò bá ṣe wípé wọ́n kidnap àwọn ìyàwó méjèèjì kan, tó ṣẹlẹ̀ sí òní ṣẹlẹ̀ sí náà. Táwọn tó ti gbé agbára àwọn ìyàwó ẹ̀, ṣé kan tó ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀ nìkan tó ṣẹlẹ̀ òní ṣẹlẹ̀ náà? Now ó kàn pààyàn lọ, ó kàn pààyàn just like that. Ó jẹ́ pé rẹ lólúwa àgbáyé, o ò tiẹ̀ dira fáwọn ìyàwó ẹ̀, ò ṣẹ́ni tì fún wọn. Ẹ́ ṣèbí wọ́n lọ káwọn mọ́lé ni. Ṣèbí mo máa ń sọ ń gbà náà, máa ń sọ pé nǹkan tó náà fi hàn mí lélẹ̀ iṣẹ́ ẹ̀ pé wọ́n lọ ń ká wọn mọ́lé, kidnap wọn, pa wọn mọ́lé. Ṣé gbogbo ẹ̀kọ́ ló ti ń ṣẹlẹ̀ báyìí? Gbogbo ẹ̀ pátápátá báyìí ló ti ń ṣẹlẹ̀ nísìn náà. Wọ́n ti ká wọn mọ́lé, wọ́n ti ń pa wọn mọ́lé, wọ́n kidnap wọn, wọ́n ṣe bó ṣe wù wọ́n. Àwọn máa pariwo lórí social media, ẹ wọ́n wá sí kíní o, ẹ wọ́n wá sí kíní o, wọ́n wá sí kíní. Kí ló mẹ́yìn tẹ̀yìn ò lo oògùn àwọn baba ńlá wa tó ń lò láyé ọjọ́ sí? Mo wo fídíò kan jọ̀wọ́ nìyẹn tán ní káwọn sójà máa gbálẹ̀. Ṣèbógún nìyẹn. Kí ló tẹ̀yìn náà wá kàn kàn délé yín lásán gan, kàn fẹ́ sọ̀rọ̀ gan lásán, kan yóò di. Àwọn máa jókòó síbẹ̀, máa pariwo lórí social media, ẹ máa ṣe rubbish, ẹ máa ṣe tó wù yín. Àní kẹ́ ẹ dira, kọ́ máa kọ́ pípì má bàa kó yín lọ tán. Wọ́n ń reduce Yorùbá díẹ̀díẹ̀, àdẹ̀mọ̀ wọ́n ń reduce wa díẹ̀ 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 díẹ̀. Ẹ́ àwa ti wọ orí social media ní ẹnu la níbi tajà kàrà. Ẹnu ni Yorùbá níbi tajà kàrà. Ìbàjẹ́ pé àní ẹnu ni wọ́n máa wá pa odidi ẹ kí ló porúkọ ọba olúwo àgbáyé, odidi ọba olúwo àgbáyé, the whole world. Ṣé the whole world ní àbí? I don't know. Anyhow, imagine. Ṣé rí ẹyọ èèyàn mi, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù jàre, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Tẹ́ bá ti subscribe sórí Òjíṣẹ́ TV, kí ló dúró ṣe? Ẹ bá wa subscribe, bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment. Ẹ mi ìfẹ́ sọ̀rọ̀ jù because tí bá ní kí n máa sọ̀rọ̀ jù, ó kàn máa ó máa ó máa ó máa ó máa ó máa ṣe kinní fún mi ni. Kí ló mú mi wá ní síta lẹ́yìn láti wá sọ̀rọ̀ ojú yí pé ńgbà tá a ní kàn dira, àní ẹ dira, àná àwọn people yìí máa wọlé wá ká yín mọ́lé ni. Ṣẹ́ni mo fẹ́ play audio kan fún wa nísìn. Ẹ gbọ́ audio yẹn, ẹ fi comment yín sílẹ̀, ẹ fi comment síbẹ̀. I will be the one to reply you. Ẹ rí mọ́ṣẹ́ ló ń ká wọn mọ́lé tẹ́lẹ̀ lẹ́ni jókòó sábẹ́ tent ẹ̀ tán ló ń ka mọ́lé. Ẹ nígbà tá a ní ká ẹ dira, irọ́ ni, ẹ máa ṣe fàájì káàkiri. Ẹ já lọ dira. Nàìjíríà ò gba ojúbọ̀rọ̀ mọ́. Ọ̀nà ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ìwọ tó bá fẹ́ kọ́ kidnap ẹ, tó bá fẹ́ kọ́ sọ díẹ̀ dára o, tó bá fẹ́ kọ́ sọ ẹ̀dá láàbò ara, ìwọ náà lọ dira, ẹ lọ dira. Mo máa ń sọ, mo máa ń ní ẹ dira. Ọlọ́run ò kọ́ àjò. Ṣe rí àjò tí Ọlọ́run kàn ní pé kó máa fi ṣe ìkà fún ọmọ ẹnì kejì. Ṣùgbọ́n tó bá ṣe àjò sí ara ẹ pé kí ipa ọ̀tá má kẹ, àbí kí ayé má rí ẹ mú, àbí kí àwọn Fúlàní má rí ẹ, kọ́ má rí ẹ kidnap, Ọlọ́run ò kọ́ o fún wa. Ẹ gbọ́ audio yẹn, ẹ rí bóyá àwọn àyókù náà á tún díjà wa láti sọ pé kátúkátú máa múra. Ẹ ṣé, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sórí Òjíṣẹ́ TV. Ẹ fún ẹ̀yin subscriber wa, a kí yín pé ẹ ṣé. Fún ẹ̀yin tẹ́ bá wa like, tẹ́ bá wa share, a kí yín pé ẹ ṣé. Ó yá, ẹ wá lọ gbọ́ audio náà.
Hausa làwọn people yẹn o.
FM ṣe ti wà lẹ́wà. Mo ní tí ò bá sí ti pé mo pé ti woman yẹn ni, mi ò lè tán ẹ. Wọ́n á ká mi mọ́ bí wọ́n á ká mi mọ́ abẹ́ canopy yẹn ṣá.
Mo sì wà ní jẹ, mo sì wà ní kinní báyìí ẹ kíní porúkọ bíi ẹ ọmọ bọ́ǹfìtà bẹ́ẹ̀ mo sì wà. Mo lé wọlé ṣáṣá ni mẹ́sì bíi mẹ́fà náà gbé wà. Mo lé bẹ́ẹ̀ ṣe pè mí tán yẹ, mo kàn rí mẹ́ṣíìn yẹn tó wọ́n àwọn gbé mẹ́ṣíìn wá láti ṣáṣá wá ni. Ojú odò ẹ̀ náà dẹ̀ dé padà, bó ṣe gbé bọ̀bọ́ yẹn sórí mẹ́ṣíìn mẹ́ta, bọ̀bọ́ mẹ́ta náà gbé, bó ṣe gbé wọn sórí mẹ́ṣíìn yẹn pẹ̀lú ẹ̀kú mi jẹ́, mo lé wọn, wọn agbára wọn lè jù mí súnmọ́ wọn ò bọ̀, wọ́n ṣà ń lọ. Mo lé wọn kọ́kọ́ sọ̀dẹ̀ wúrúwúrú wúrúwúrú wúrú, wọ́n kàn bọ̀bọ́ yẹn kàn jòkó sórí mẹ́ṣíìn mẹ́fà, wọ́n dẹ̀ kó mọ́lẹ̀ bẹ́ẹ̀. Mo lé wọn dẹ́nu ṣáṣá, mo dẹ̀ ti pe ọ̀gá ẹni tó wà ní ìṣáàjì àwọn àti kidnapping àdúgbò náà ló kọ́lé sí, mo ti pè é. Mo dẹ̀ sọ torí òun gangan ló kọ́kọ́ pè mí, ó ní wọ́n ó ní rìpọ́ọ̀tù lọ́fíìsì, wọ́n á ń lò tọ́ ni, mo ní wọ́n ti pè mí. Haúsá ni wọ́n o, wọ́n ń ṣe Yorùbá o.
Kò sí wàhálà ṣáwọn mi. Ibo lẹ́yìn wà báyìí?
Mo ṣe ń bọ̀ ni, bí mo ṣe tán wọnú ṣáṣá, mo pọ̀ gá, mo lọ́ọ̀gá, mo náà ti wọnú ṣáṣá o, mi lè bá mi lè tẹ̀lé wọn wọbẹ̀ o, Ọlọ́run ẹ̀ kan gbà fún mi sọ̀hún. Ọ̀gá ní kí kúrò lọ́dọ̀ wọn, ní kí n máa bọ̀ nílé. Mo sì wà ní oríta mẹ́ta tàbá ti kúrò ṣáṣá níbi ìfò guest house, guest school yẹn. Wọ́n ti ń ta ògógóró bẹ̀ mo wá o.
Ẹ ìwọ máa Ìwọ máa bọ̀ ńlé, ìwọ máa bọ̀ ńlé, má rìnrìn alẹ́.
bọ̀ yín bá ń ṣe o. Ẹ mo fẹ́ máa bọ̀ ńlé.
Dọ́dọ̀ wa. Àwọn Àmọ̀tẹ́kùn ti dé, gbogbo àdúgbò ti wà àtàláàtì.
Táwọn Àmọ̀tẹ́kùn bá dé, ṣáṣá ni wọ́n, Haúsá ni wọ́n o, wọ́n ń ṣe Yorùbá, ṣáṣá ni wọ́n o.
Mo ní tó bá tí ò bá sí ti wúmà yẹn, wọ́n bá ká mi mọ́ bí tí mo ti ń ṣe nǹkan sẹ́, wọ́n bá ká mi mọ́ abẹ́ kánópì sẹ́.
Mo ní ká má mọ̀ mẹ́nu mọ́tò. Ọlá pé bàbá rìlíìsì náà fi sálà.
Kí wà lẹ́nu ẹ̀, kí wà lẹ́nu mọ́tò ńgbà tí mo débẹ̀. Wúmà tó wá kí mi pé kò ń gbé mọ́tò ni wọn níwájú ilé ìyá Covenant bíbá ẹ̀. Ibi ẹ̀pà yẹn láti dọ̀dọ̀ àbè, ibi ẹ̀pà tí yẹ́lò gbẹ̀pà sí yẹn, ibẹ̀ náà ti wèlé ẹ̀. Wọ́n gbá ojú ẹ̀ bó ṣe gbé eré sí i pẹ̀lú mọ́tò nìyẹn. Ó ṣe bẹ́ẹ̀ ni pé òun fẹ́ park, bó ṣe gbé eré sí nìyẹn, Ọlọ́run ló ní kó já. Bọ́n ṣe pè nìyẹn. Bí báyìí báyìí bàtà báyìí táyì tá máa fi fọ́nra gbódé ọ̀dọ̀ ẹ̀ lọ́hùn, délé ọ̀dọ̀ ẹ̀ lọ́hùn, bí pásítọ̀ Olúọmọ ṣe pè mí nìyẹn. Pé apàṣẹ pé wọ́n ti ká ọmọ lé o. Eré yẹn pẹ̀lẹ́sẹ̀ láti ìsàlẹ̀ lọ́hùn, láti power line lọ́hùn, láti sá eré bọ̀. Eré yẹn la sá dọ̀dọ̀ ẹ̀. Ìgbà tá máa fi dọ̀dọ̀ ẹ̀, wọ́n ti gbéra. Wọ́n ti gbéra lábẹ́ sí, wọ́n ti pè àwọn bàbá àràbà gbogbo àwọn wájú, wọ́n ti pè wọ́n tí gbogbo wa ti pè fat. Wẹ́ ẹja ṣàjà wà tàláàtì. Torí pé ìbá ti bẹ́ẹ̀,
wọ́n á ká mi má ó dà pé a máa tún mítì ṣe o.
Wọ́n bá ká mi má bẹ́ kánópì yẹn sẹ́.
A máa tún mítì ṣe o.
Ọ̀run yà á bọ̀ kí sọ̀rọ̀ èèyàn kan.
Kì í sọ̀rọ̀ èèyàn kan o, eléyìí ṣe pé kìíní ìrọ̀ kì í sọ̀rọ̀ èèyàn kan o.
Hello gbogbo ilé, ẹ káalẹ́ o, Apàṣẹ ló sọ̀rọ̀. Bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ni pé àwọn Fúlàní ò ká mi mọ́ abẹ́ kánópì mi nínú ilé mi o. Mọ́ àdúgbò mi, gbogbo àdúgbò ló ti jílẹ̀ báyìí pápátá o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán ò ká mi mọ́ o. Voice mi àti voice àwọn tájọ ń gbé àdúgbò tán lé wọn dé, voice yẹn lẹ́ ń gbọ́ lábẹ́ aṣọ. Apàṣẹ ló ń sọ̀rọ̀. Ẹ má bínú, mi ò tí lè bá yín sọ̀rọ̀ rárá báyìí, but àlàáfíà ni mo wà, àlàáfíà ládùúgbò rẹ̀ wà. Everybody wa ti wà àtàláàtì, everybody wa wà àtàláàtì ní. Ẹ jọ̀ọ́, Apàṣẹ ló ń sọ̀rọ̀, Apàṣẹ ló ń sọ̀rọ̀. Everybody ṣáà ti wà àtàláàtì. Gbogbo àwọn èèyàn mi wà lọ́dọ̀ mi pápátá báyìí mo ṣe bá yín sọ̀rọ̀ yín. Everybody wà àtàláàtì ládùúgbò mi, wọ́n wà àtàláàtì, rọ́nà dẹ̀ ń pa ọ́. Kí gbogbo ilé o, ẹ má bínú o.
Ẹ̀yin ni ká sọ fáwọn tí.
Ó kí gbogbo ilé o pé ẹ káàárọ̀ o, a kú ojúmọ́ o, a ní rí bí ogun wàhálà o. Comrade mi Yẹmí Might, ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń pè mí lábẹ́ aṣọ. I'm very grateful, ẹ ṣé gan o. Ẹ̀yin bàbá bàbá tẹ́ ti sọ̀rọ̀ sí òkè, ẹ ti ń pè mí pé Apàṣẹ, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Akilẹ̀, mo kí yín o. Bàbá mi Oyè Oyè, mo kí yín o, ẹ ṣé gan o. Mo kí gbogbo ilé o. Bàbá mi Joshua, má bínú, mo rí, mo kí yín o. Bàbá mi Akíkaka, mo kí yín o. Ní àná lọ́wọ́ ìrọ̀lẹ́, nǹkan bíi 7 o'clock, voice note tí ẹ rí lókè yẹn, after tí wọ́n trace wọn lọ nìyẹn. Ṣé ẹ ní voice note yẹn, gbogbo ẹ̀tẹ̀ ti dàrú, gbogbo àwọn yẹn lẹ rí voice note yẹn. So àná àwọn èèyàn wà lọ́dọ̀ mi ń ta lábẹ́ canopy. That was to 7. Woman yẹn náà dẹ̀ lélẹ̀, ó ṣe kúrò lọ́dọ̀ mi pé kóun lọ gbé mọ́tò ẹ̀ nílé kẹta sí mi níbi tó páàkì sí.
Mi ò rò bó sì rìn ju pole 2, kò tí ì rìn ju pole 2 ńgbà tí ó bá wọn pàdé. Ọ̀nà oko ni. Ńgbà tó bá wọn pàdé, bó ṣe bá wọn pàdé ló tẹ̀ ń wò pé àwọn wo ló dúró yìí, kò ń gba ti alẹ́ ò tí ì lẹ́, kò ń gba tẹ̀gbẹ́ wọn kọjá, kò ń ṣáà máa lọ. Bí kan ṣe fún ní gbájú nìyẹn. Kì í ṣe ibi tí mọ́tò ti lè sá eré rárá. Bó ṣe fún ní gbájú, wọ́n bá di steering mú. Bó náà ṣe bá ṣe bẹ́ẹ̀ ni pé òun fẹ́ páàkì nìyẹn. Ó jẹ́ ìyá kan tó jẹ́ ìyá àgbòrò tó já. Bó ṣe gbé ẹsẹ̀ lé nìyẹn, wá wọ́ ẹni yẹn. Ibi tó ti wọ ìyẹn jáwọ́ ẹ̀. Ó ṣáà wa mọ́tò, wa mọ́tò ṣáà gbúrúgbúrúgbúrú. Ó wa mọ́tò dé àárín stage kan lóríta mẹ́rin kan. Bí mọ́tò ẹ̀ ṣe húkù nìyẹn sí abẹ́ igi ibi tó ti ń dúra. Bó ṣe fo ojú window driving side ẹ̀, bó ṣe bọ́ọ̀lẹ̀ nìyẹn, tó gba ojú gíláàsì jáde lẹ̀, kò ṣeé ṣí mọ́. Bó ṣe gbéra nìyẹn tó sá lọ. Ìgbà tó máa fi dé ọ̀dọ̀ labour ẹ̀ ní ọ̀dọ̀ àwọn pé bàbá yẹn ní bàbá wòlíì olùṣọ́. Bàbá yẹn ló wá pè gbogbo wọn, wá nọ́mbà kiri, nọ́mbà àwọn tó wà ládùúgbò, ọwọ́ wọn ò tètè rí torí ìpayà yẹn ti bá wọn. Wọ́n ṣàṣírí èèyàn kan pè nìyẹn. Èèyàn kan yẹn ló wá pè mí. Immediately tó pè mí, lèmi náà pè àwọn boys tó wà nítòsí ọ̀dọ̀ mi. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá bẹ́ẹ̀ o àti chairman ọ̀dọ̀ olóòdẹ wọn. Bó ṣe pè, Ọlọ́run ló ní kéyìn má bàjẹ́. Bí gbogbo wọn ṣe dìde nìyẹn. Mo ṣe pé àbúrò mi nìyẹn abọ́. Mo ní kálukú ṣe bẹ̀ sí pera nìyẹn. Meanwhile, àwa trace wọn lọ. Gbàtà máa fi trace wọn débi tí ìyá yẹn kọ́lé sí, àní kí ìyá yẹn máa lọlé, àmúlọlé ilé ẹ̀ torí ilé olùṣọ́ ló wà. Ìgbà tó máa fi délé pé ká kúrò lọ́dọ̀ ẹ̀, pé ká sáré padà ká wo gbogbo surroundings ibẹ̀ náà, tuntun pè mí. Máa ń pe bàbá yẹn ní Pásítọ̀ Olúọmọ, retired police ni. Bó ṣe pè nìyẹn pé wọ́n ti ká òun mọ́ ilé báyìí. Eré ibi tá a ti sá eré a tó 300 meters tá a fi sá eré dé ọ̀dọ̀ ẹ̀. Ìgbà tá a máa fi dé ọ̀dọ̀ ẹ̀, ìlọsí ẹ̀, wọ́n ti ṣílẹ̀kùn ẹ̀ sí. Ìyàwó ẹ̀ ló fẹ́ ti ilẹ̀kùn, kọ́kọ́rọ́ gan sì wà lẹ́nu driver side tó fẹ́ tilẹ̀kùn. Ibẹ̀ náà ti rọ fáńdù ìyàwó ẹ̀ nìyẹn náà bá wọn drag pé kí ló dé ṣẹlẹ̀, wetin happen, wetin happen? Ibẹ̀ ni bàbá ti gbọ́ òun wà nulẹ̀. Bó ṣe gbé ọ̀pá síta nìyẹn, bó ṣe release lẹ́ẹ̀mejì léraléra nìyẹn. Báwọn yẹn ṣe gbérọ́ nìyẹn. Ibi tá a dẹ̀ ti ń sọ̀rọ̀, ó ti pe ọmọ ẹ̀ ń gbòòrò, ọmọ ẹ̀ tó jọ́lọ́pàá. Bọ́mọ ẹ̀ ṣe ń sá eré bọ̀ nìyẹn. Kò jìnnà sí àtìyàwọlé ní main road ọ̀nà àdó yẹn sí ọ̀dọ̀ wa, ló bá rí àwọn kan tí tó ń gbé machine tó ń jáde nínú igbó. Bó ṣe rí wọn bẹ́lẹ̀ kó ń dá wọn dúró, àwọn náà bá zoom. Bó ṣe gbé machine yẹn, wọ́n bẹ̀ sí ń tẹ̀lé wọn. Ó tẹ̀lé wọn dé ṣáṣá. Ìbẹ̀lẹ̀ ti gbọ́ voice note ẹ̀. Ó tẹ̀lé wọn dé ṣáṣá lákùrẹ́ ni. Inú ṣáṣá yẹn ni wọ́n wọ̀. Bó ṣe report fọ́gá ènìyàn, làwọn ọ̀gá yẹn wá ní kó padà. Ló fi sọ pé òun jẹ́ kán gbà fún un sínú ṣáṣá. Ṣe rí gbogbo nǹkan tí mo fẹ́ sọ ni pé tí ìfẹ́ ò bá sí ní àdúgbò, ẹ má jẹ́ ń tàn yín, wọ́n á ká èmi fúnra mi mọ́ abẹ́ canopy. Àwọn èèyàn dẹ̀ wà lọ́dọ̀ mi, àwọn èèyàn dẹ̀ wà lọ́dọ̀ mi, wọ́n á ká mi mọ́ abẹ́ canopy, because gbogbo ibi tá à ń sọ tó ti wèlé woman tí mò ń sọ̀rọ̀ ẹ̀yìn kò ju 45 meters, kò lè ju 45, kò lè ju 90 meters sí mi. Yes, kò lè ju 90 meters sí mi níbi tó ti wèlé woman yẹn. Woman yẹn ṣe kúrò lọ́dọ̀ mi, so wọ́n move bọ̀ lọ́dọ̀ mi ni wọ́n fi pàdé woman yẹn. Woman yẹn ló fi mi, wọ́n ló ṣe áńgẹ́lì mi. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Mo kàn wá fi gbogbo àsìkò yìí, mo fi bẹ gbogbo ọmọ bíbí Àkúrẹ́ náà tí pé kán má sùn. Ó ti da fire to fire. Ẹ má gbàgbé pé ọ̀gá mi Yẹmi Might, ó béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ mi ńgbà tán post àwọn kan ní Àkúrẹ́ náà tí ń gbà yẹn pé wọ́n gbé ìyàwó ọba Olóde Ègèdè, wọ́n dẹ̀ tún kidnap ọkọ àti ìyàwó. That's what January, February wọ́n kidnap ìyàwó Olóde Ègèdè. Oṣù tó tún tẹ̀lé NDA, wọ́n tún kó àwọn ìgbìrà tí wọ́n ń kó yan rè, wọ́n release wọn lọ́jọ́ kejì. Ṣé mo kó ti ń da lemọ́lemọ́? So mo fi gbogbo àsìkò ibẹ̀ gbogbo ọmọ Àkúrẹ́ náà ti pé ẹ wò ó, iná wà lórí òrùlé fún gbogbo wa o. Bẹ́ẹ̀ ni, iná wà lórí òrùlé fún gbogbo wa. Tá a bá wà very careful, agbára yín ò ní ká o, agbára yín ò ní ká. So èmi ò lè fi ilé lẹ̀ kí n fi ìyàwó àtọmọ sílẹ̀ báyìí kí n ṣẹlẹ̀ máa padà sọ pé mò ń rent ilé. Ọ̀run yábọ̀ ni, kì í ṣọ̀rọ̀ èèyàn kan o. Ọjọ́ kan lọmọkùnrin kú. So gbogbo ọmọ bíbí tẹ bá ti mọ̀ àbọ̀ rẹ yín, ẹ jọ̀ọ́, lórí ìkànnì tẹ bá ti mọ̀, ẹ sọ fún wọn. Àkúrẹ́ náà tí gbogbo wọn ló mọ̀ pé it's on fire, ó ń gbóná gidigidi ni. Ní alẹ́ everyday náà fi ń threat Àkúrẹ́ náà tí o. Mi ò lè tàn yín.
The commissioner of police wà wí à ń pa ẹ̀, everybody wọn ló wà wí à ń pa ẹ̀. So àwa fúnra wa ní ká lọ dira wa mú o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ní gbogbo àwọn olórí tó jẹ́ leaders pàpàtà, gbogbo wọn ló ti gbàbọ̀dé o. So everybody lọ múra ẹ̀. Mo kí gbogbo elépẹ́, ẹ ṣé o. Mo wà létí gbọ́yìn 24 hours. Kò séwu o, kò sí nǹkan kan o. Àwọn bọ̀yìn náà ti ń dé ọ̀dọ̀ mi, gbogbo wọn ló ti pè mí láàárọ̀ ẹ̀ pé àwọn ń bọ̀. So wọ́n ń bọ̀, kò séwu o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. So wọ́n ti ń bọ̀, gbogbo àwọn boys pàpàtà ló ti ń bọ̀ lọ́dọ̀ mi, wọ́n ti dọ́dọ̀ mi. Ẹ ṣé o, bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn o, bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn o. Ẹ ṣé o.